إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونستهديه، ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا ونبينا محمدا صلى الله عليه وسلم عبد الله ورسوله، صلى الله عليه وعلى آله وصحابه أجمعين. Adúpẹ́ fún Allah, ọba tí ọpẹ́ yẹ, ọba tí ọpẹ́ tọ́ sí. Àwa tọrọ ọ̀pọ̀lọpọ̀ ìkẹ́ àti àánú àti ìbùkún fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Ìkẹ́ Allah kí ó máa bá, kí ó sì máa bá àwọn ará ilé rẹ̀ àti gbogbo àwọn sọ̀hábà títí fi kan gbogbo àwọn ẹni tí wọ́n máa tọpasẹ̀ rẹ̀ ní ti òdodo ti di ọjọ́ alkiyama. Àdápadà orí ọpẹ́ àti asọ́láàt kí ọba dẹ́dàbọ̀ Allah kó má ṣe ṣe fẹ́ni kọ̀ọ̀kan wa. Léyìí tí yóò máa jẹ́ ọ̀rọ̀ wa ní dédé àsìkò yìí, òun náà ni ọ̀rọ̀ nípa oṣù Ramadan. Torí bàbá wo ọjọ́ tá a wà lénìí, Ramadan kù oṣù méjì, ó ń kù ọ̀sẹ̀ 2, ẹ̀rí, ó ń kù ọ̀sẹ̀ 2 lọ́wọ́lọ́wọ́ báyìí. Láwọn kan tí ó bá sì jẹ mọ́ Ramadan, kó tó di pé Ramadan dé, ó yẹ ká ti máa ṣe àwọn àlàyé mélòó kan fára wa. Léyìí tí a sọ̀rọ̀ nípa ẹ̀ lénìí, òun náà ni nípa oṣù Ramadan, ọlá tí ń bẹ fún àti àwọn ìdájọ́ tó rò pọ̀ mọ́. Òun la ṣàlàyé léyẹ̀ léni pẹ̀lú àdó Allah, kálọ̀ mọ́ṣẹ́ ṣe nírọ̀rùn. Ǹjẹ́ gẹ́gẹ́ bá ṣe sọ, Ramadan ò jìnnà sí wa mọ́, Ramadan ó ti súnmọ́ wa pẹ́kípẹ́kí. Tá bá wá ń sọ̀rọ̀ nípa Ramadan, pàtàkì jùlọ ká kọ́kọ́ lọ rí àwẹ̀ ní ti àpapọ̀ pé ká máa gbàwẹ̀. Kí ni nǹkan tí a ń pè ní àwẹ̀? Àwẹ̀ gbígbà nínú èdè, òun náà ni pé ká kóra ró níbi oúnjẹ, òun là ń pè ní àwẹ̀. Tó bá lọ jẹ́ inú ṣẹ̀rí Islam, àwọn onímọ̀ jẹ́ ó yé wa pé náà ni pé kéèyàn kóra ró níbi gbogbo ohun tí ń jẹ́ nǹkan jíjẹ àti nǹkan múmu, kó láti ìgbà tí alfajari bá yọ títí nígbà tí òòrùn fi wọ̀. Ẹ̀rí, títí nígbà tí òòrùn fi wọ̀. Àwọn onímọ̀ mi sọ pé tó ìtumọ̀ tá a lè fún náà ni pé ká kóra ró níbi àwọn nǹkan kan tá a ṣàlẹ́ṣà lásìkò kan, tá a ṣàlẹ́ṣà fáwọn ọ̀kan, tá a ṣàlẹ́ṣà níbi àwọn nǹkan kan tá a ṣàlẹ́ṣà. Ohun tó túmọ̀ sí pé ká kóra ró níbi àwọn nǹkan kan tá a ṣàlẹ́ṣà, gẹ́gẹ́ bí oúnjẹ, gẹ́gẹ́ bí mímu, gẹ́gẹ́ bí ká báyàwó lò pọ̀, bẹ́ẹ̀ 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 lọ, a gbọ́dọ̀ kóra ró mẹ́. Fi waqti makhsus, ní àsìkò kan tá a ṣàlẹ́ṣà, òun náà ni pé àwẹ̀ kò wà ní gbogbo ìgbà. A gbà kó láti ìgbà tí alfajr tó bá yọ títí nígbà tí òòrùn ṣe kí ni, òòrùn wọ̀. Kì í sí ṣe gbogbo yẹn náà ni a fi lé lọ́hùn. Àwọn tó bá lè gbà náà ni wọ́n padà gbà. Lẹ́yìn eléyìí, nígbà tá a ti mọ ohun tá à ń pè láwẹ̀ nínú èdè, bẹ́ẹ̀ náà bákan náà nínú ṣẹ̀ríà Islam ní ìwọ̀nba ṣókí ni, kí wá ní ọlá tí ń bẹ fún àwẹ̀ lọ́tọ̀ yàtọ̀ sí ti Ramadan o? Kí ni ọlá tí ń bẹ fún àwẹ̀? Á fúnra wa ní hadith kan sí méjì láti lè fi pe àkíyèsí wa. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ó sọ fún wa ní hadith tí Abi Sa'id tó gbà wá, radiyallahu anhu, qala, ó sọ báyìí, qala Rasulullah sallallahu alaihi wasallam, ó ní òjíṣẹ́ Allah tí kí àtọ́lá ń bẹ fún sọ báyìí pé ma min abdin, pé kò sí ẹrú kan, yasumu yawman fi sabilillah, fi sabilillahi ta'ala, tí ó wàá gbààwẹ̀ ọjọ́ kan ní tìtorí Allah, illa ba'adallahu bidhalika al-yawm wajhahu anin nar 70 kharifa. Àyàfi k'Ọlọ́run bá kó mú ẹni bẹ́ẹ̀ jìnnà síná fún ọdún kọ̀ọ̀kan 70 náà lọ́lọ́run bá fi mú ẹni bẹ́ẹ̀ jìnnà síná. Kì í ṣe àwẹ̀ Ramadan, ẹnikẹ́ni tó bá lọ gbààwẹ̀ ọjọ́ kan ní tìtorí Allah, á mú ẹni bẹ́ẹ̀ jìnnà síná fún kíni? Fún 70 ans. Mọ́nà pé alawas ẹ̀rí fún 70 ans láàfin mú ẹni bẹ́ẹ̀ jìnnà síná látara àwẹ̀ tó gbà. Ǹjẹ́ bákan náà wọ́n ní gẹ́gẹ́ bí Sahal ọmọ Sa'd ṣe gbà wá látọ̀dọ̀ Ànábì kọ́, ó sọ báyìí, inna fil janna baban, Ó ní ń bẹ nínú aljanna lẹ̀kùn kan, yuqalu lahu arrayan. Wọ́n ní lẹ̀kùn yìí báyìí kò sí nǹkan kan tá à ń pè ní arrayan náà là ń pè lẹ̀kùn aljanna ni. Yadkhulu minhu as-sa'imuna yawm al-qiyama. Ó ní àwọn ta ló fẹ́ gba ẹnu ọ̀nà lẹ̀kùn yìí báyìí fi wà aljanna, òun náà ni as-sa'imun, òun náà làwọn gbàwẹ̀gbàwẹ̀, àwọn ni ó gba abẹ̀ fi wọ inú aljanna ní ọjọ́ alkiyama. La yadkhulu minhu ahadun ghayruhum, wọ́n ní kò sẹ́ni ẹlòmíì kan tí ó lè gbàbẹ̀ fi wọ aljanna, àyàfi àwọn aláwẹ̀ nìkan ni ó gbàbẹ̀ fi wọ. Báwo la wá porúkọ lẹ̀kùn náà? Náà ni arrayan. Ànábì wọn sọ pé fàyídà dakhalu, tí gbogbo àwọn aláwẹ̀ bá ti wá gba ẹnu ọ̀nà lẹ̀kùn ní wọlé, táàtúrí aláwẹ̀ kan mọ́, Ànábì ní ógìlìkọ́ àwa ti lẹ̀kùn náà pa. Bàbá wa ti pa, falam yadkhul minhu ahadun, èèyàn kan ò tó nígbà bẹ̀ wọ àlìjánà mọ́. Kọ́lọ̀ mọ́ ṣe lé wọ̀ wa. Ǹjẹ́ àwẹ̀, gẹ́gẹ́ bá Ànábì ṣe sọ fún wa, Ànábì sọ pé kullu amal ibn Adam lahu, pé gbogbo iṣẹ́ tí ọmọ Adam bá ṣe, òun ló ní iṣẹ́ rẹ̀, òun filẹ̀ fún òun ló ní, illa sawm, pé àwẹ̀ ni kì í ṣe ti ẹrú tòun. Allah sọ pé fa innahu li, èmi Ọlọ́run bá ní mo ní àwẹ̀, wa ana ajizi bihi, kò sì sí nǹkan tó lè san ẹ̀san àwẹ̀, èmi náà mo lè san. Wa siyamu junna, Ànábì ní àwẹ̀ tẹ́rí ni àpé junna ni, ìdáàbòbò ni, ìdáàbòbò ni àwẹ̀ máa ń jẹ́ fún yẹn, wìkọ́yà ni. Fa idha kana yawmu sawmi ahadikum, pé nígbà tí ẹ bá wá gbàwẹ̀ ní ọjọ́ kan, fala yarfuth, ẹ má sọ̀rọ̀ bàjẹ́, ẹ má ṣe bàjẹ́, wala yaskhab, ẹ sì má búyàn, ẹ má dájálẹ̀, ẹ má wá wàhálà. Fa in sabahu ahadun, bẹ́ẹ̀ kan bá wá lọ bú yín tó sọ̀rọ̀ tí ó dá sí yín, àkílà Ànábì ní ká ṣe? Àwòkọ̀ tálà kàbọ́ fẹ́ bá wa jà, ẹ má bá jà o, ẹ sì má bu. Ànábì ní faliyakul, ń tẹ́ sọ fún náà ni pé inni sa'im, èmi ń gbàwẹ̀, èmi wà lẹ́nu àwẹ̀ lọ́wọ́. Inni sa'im, ọmọ ìyá, èmi ń gbàwẹ̀ lọ́wọ́, èmi ò ní ebu tí ń bu ọ, èyí sì níjà kan tí mo lè bẹ́ ọjà torí pé mo wà nú àwẹ̀ lọ́wọ́lọ́wọ́. Walladhi nafsi Muhammad biyadihi, Ànábì lóun fi ọba tó lẹ̀mí tòun lọ́wọ́ òun fi búra, lakhulufu fami sa'im, pé òórùn tí máa ń jáde lẹ́nu aláwẹ̀ lásìkò tí bá ń gbàwẹ̀ ni, atyabu inda Allahi min rihil misk, pé òórùn ni òórùn ju tùwárí misk lọ́dọ̀ Ọlọ́run ọba. Lis-sa'imi farhatani, wọ́n ní ẹ̀rí aláwẹ̀ ìdùnnú méjì níbẹ̀ fún, yafrahuhuma, tí ó padà dùn, tí ó padà rí dùnnú náà, idha aftara fariha bi fitirihi. Ìdùnnú àkọ́kọ́ náà ni pé lásìkò tó bá fẹ́ túnu, tó bá fẹ́ tó gbàwẹ̀ títí di ìrọ̀lẹ́, tó rùn wọ̀, tó bá fẹ́ túnu, inú ìdùnnú ni ó wà pé tó àsìkò oúnjẹ ti tó báyìí. Wọ́n ní ìdùnnú kan nìyẹn. Wa idha laqiya rabbahu fariha bi sawmihi, wọ́n nígbà tó bá pàdé Ọlọ́run ọba lálùkìyàmà, tá a bá wá sí gàgà ẹ̀san tá a pèsè fún, inú tiẹ̀ náà ó sì dùn pé ah, àwẹ̀ tí mo gbà yí báyìí, ẹ̀san tó wà ń bẹ̀ ni, inú tiẹ̀ náà ó dùn látara ẹ̀san tá a san fún. Kọ́lọ̀ mọ́ṣẹ́ ṣe bẹ́ẹ̀ fẹ́ nìkọ̀ọ̀kan wa. Ǹjẹ́ eléyìí báyìí ní àpapọ̀ ní ọ̀rọ̀ lérí àwẹ̀, tá a bá mú àwẹ̀ Ramadana, kí ni ìyàtọ̀ tó wà lára tiẹ̀, kí ni ọlá tí ń bẹ fún? Tá a bá lọ nú hadisi Abu Hurairah tó gbà wá fún wa, Abu Hurairah sọ pé qala Rasulullah sallallahu alayhi wa sallam, pé òjíṣẹ́ Allah sọ báyìí pé man sama Ramadana, pé ẹnikẹ́ni tó bá gbàwẹ̀ Ramadan imanan, ó gbà ní ìtì ìgbàgbọ́, ìgbàgbọ́ rẹ̀ ló sún débẹ̀, ó sì mọ̀ pé kò sí nǹkan kan tó pàṣẹ àwẹ̀ ni, Allah ló pàṣẹ rẹ̀, ó sì wá ń gbà pé òun fi ń ṣe ìbáàdà fún Ọlọ́run Ọba. Wahtisaban, ó sì mọ̀ pé kò sí nǹkan kan tó lẹ̀san àwẹ̀ ni tí ó san òun, òun lẹ̀san ni tí òun ó padà gbà nígbà tó bá dàlù kíámà, tó sì ní ìran kan rẹ̀. Bí wọn bá ti wá lọ láwọn nǹkan méjèèjì yìí báyìí nínú àwẹ̀ tí ń gbà, Ànábì sọ fún wa pé gufira lahu ma taqaddama min dhanbihi, wọ́n ní gbogbo ẹ̀ṣẹ̀ tí ń gbà tẹ́lẹ̀ kí Ramadana ní tó dé, á dárí gbogbo ẹ̀ṣẹ̀ náà jì. Ẹ rí i pé àwọn Ramadan ó ní ọlá tó pọ̀. Gbogbo ẹ̀ṣẹ̀ tá ti ń gbà tẹ́lẹ̀, nígbà tá a bá bẹ̀rẹ̀ Ramadan náà nísìn, tá a bẹ̀rẹ̀ sí gbà, gbogbo ẹ̀ṣẹ̀ tá ti ń gbà tẹ́lẹ̀, Ọlọ́run bó sọ wọ́n nù mẹ́, Ọlọ́run ó darí àwọn ẹ̀ṣẹ̀ wa jì wá. Ṣùgbọ́n àwọn májẹ̀mú méjì tó wà nú ẹ̀ l'Ànábì ti sọ fún wa ní ìmánan, ká ṣe ní tìtorí Allah, ká má ṣe ní tìtorí èèyàn, ká ṣe kó jẹ́ pé ìgbàgbọ́ wa ló sún wa débẹ̀, wahtisaban, ká sì mọ̀ pé kò sí nǹkan kan tí ó san wá lẹ́san rẹ̀, Allahu nìkan ni ó padà san wá lẹ́san nígbà tó bá dàlù kíámà. Táwọn májẹ̀mú ni bá ti wà, ká mọ̀ pé insha Allah gbogbo ẹ̀ṣẹ̀ tá ti ń gbà kó tó di pé àwẹ̀ ní dé, Ọlọ́run bá lóhun sọwọ́ nù mẹ́ níbi àwọn ẹ̀ṣẹ̀ ni. Hadisi bá ń bẹnu tíra Imam Bukhari, ó ń bẹnu tíra Imam Muslim, ó sì ń bẹnu Ibn Majah, hadisi ọlálàáfíà ni. Elékejì léyìí tí ń fi ọlá oṣù Ramadan fi hàn wá, òun náà ni hadisi Abu Hurairah tó gbà wá.
Látọ̀dọ̀ anabiya Muhammad sallallahu alayhi wa sallam qala, ó sọ báyìí pé idha kanat awwalu laylatin min Ramadan, ó nígbà tí Ramadan bá bẹ̀rẹ̀, bó ṣe kù bí ọ̀sẹ̀ 2 nísìn, torí pé ní vendredi 1er avril ní Ṣàbánu máa jẹ́ 29. Vendredi 1er avril, Ṣàbánu máa jẹ́ 29. Donc vendredi 1er avril ní ìrọ̀lẹ́ láàmà retí pé tó ṣé àròsù àbá àníròsù. Tí Ramadan bá ti bẹ̀rẹ̀ lẹ́kan náà, ẹ̀rí tí Ramadan bá ti bẹ̀rẹ̀ lẹ́kan náà, wọ́n ní àkọ́kọ́ òru náà ni pé àkọ́kọ́ àsìkò tá a ka sámú ni, àkọ́kọ́ àsìkò tá a ka sámú tó jẹ́ àkọ́kọ́ òru tí ń bẹ̀rẹ̀ lẹ́yìn magribi lẹ́kan náà ni tí Ramadan wọlé. Wọ́n ní sufidat aṣayatin, wọ́n ní gbogbo àwọn ṣètọ́nù wọ́n ṣe kí ni, wọ́n dè wọ́n, wọ́n dè àwọn àṣetọ́nù, wọ́n dè wọ́n ṣẹ́kẹ́ṣẹkẹ̀, wọ́n lọ ṣà wọ́n káàkiri. Ní ìbáyìí ń dún. Naam, wọ́n lọ ṣà àwọn ṣètọ́nù ni, wọ́n lọ ṣà wọ́n. Tó bá wá ṣà wọ́n, wọ́n wá dè wọ́n ní ṣẹ́kẹ́ṣẹkẹ̀. Ẹ̀rí àwọn àṣetọ́nù wà maradatul jinn, àti àwọn èyí tó burú jù náà àwọn àlìjẹ̀nú, wọ́n ṣe kí ni, wọ́n lọ kó wọn tí wọ́n padà dè wọ́n ní ṣẹ́kẹ́ṣẹkẹ̀. Nígbà tó bá dè wọ́n ṣẹ́kẹ́ṣẹkẹ̀ ni, wọ̀gúnlẹ̀kọ̀t abwabu nar, gbogbo lẹ̀kùn náà, láwọn lẹ̀kùn náà méje, Ọlọ́run pàṣẹ pé tó ẹlẹ́tì lẹ̀kùn náà, ẹ má filẹ̀ sísí. Wọ́n ti gbogbo lẹ̀kùn náà. Wọ́n ní falam yaftah minha babun, wọ́n ní kò sí lẹ̀kùn náà kan tí ó mọ̀ bẹ́ sísí nígbà tí Ramadan bá bẹ̀rẹ̀, gbogbo ẹ̀ láti pa. Wa futihat abwabul janna, Ọlọ́run wa ní tó ẹ bá ń ṣílẹ̀kùn àlìjánà mẹ́ẹ̀jọ kalẹ̀, lẹ̀kùn àlìjánà mẹ́ẹ̀jọ wà wá ń ṣíṣí. Wọ́n ní falam yaghliq minha babun, falam yughlaq minha babun, kò sí lẹ̀kùn kan nínú lẹ̀kùn àlìjánà tí ó mọ̀ bẹ́ títì nígbà tí Ramadan bá bẹ̀rẹ̀. Wọ́n ní wanada munadin, wọ́n ní àpèpè kan máa pè, yóò máa pariwo pé ya baghi alkhairi akbil, pé ìwọ tó fẹ́ ṣe dáadáa, tó fẹ́ ṣoríire, ìwọ tó fẹ́ kọ́ lọ́wọ́n bá fà, ẹ̀yà ó ti bẹ̀rẹ̀ o, Ramadan ti dé o, ẹ̀yà máa gbìyànjú, máa gbàwẹ̀, máa ṣe sàárà, máa ké Quran, máa yan náfìlà. Ìwọ tó bá fẹ́ wá rere, wọ́n ní àpèpè kan máa pè, yóò máa pè asákèsí. Bẹ́ẹ̀ náà bá kan náà máa kí wàyà baghi ashar aksir, ìrẹ́ tó sì ṣe ẹni bí tó yẹ pé aburú ló ń ṣe, o kírun tẹ́lẹ̀, o yan náfìlà, o ṣe sàárà, o ṣe kan dáadáa, a máa bẹ̀rù oṣù Ramadan yìí báyìí, kó jáwọ́ níbi àwọn aburú ní tó ń ṣe. Wọ́n ní àpèpè kan máa pè bẹ́ẹ̀. Ànábì wa sọ pé walillahi utuqa minan nar wa dhalika fi kulli layla. Wọ́n ní kò sí, wọ́n ní Ọlọ́run bá láwọn ọ̀kan tí ó padà bókun náà kó lọ́rùn wọn ní oṣù Ramadan. Àti kọ́ fún wọn pé ọmọ náà ni wọ́n, ṣùgbọ́n nínú Ramadan ni a sọ wọ́n dọ̀mọ àlìjẹ́nà. Ànábì ní kò sí ọjọ́ náà, wa dhalika fi kulli layla, wọ́n ní kò sí ọjọ́ kan nínú Ramadan tọ́lọ́wọ́n bọ̀ ní bọ́kùn kò ní bọ́kùn iná kó lọ́hùn fáwọn ọ̀kan. Gbogbo ọjọ́ ni. Ọjọ́ àkọ́kọ́ àwọn ọ̀kan ṣàǹfààní ẹ̀, ọjọ́ kejì àwọn mìíràn Ọlọ́run bọ́ tó gbókù ẹrú kó lọ́hùn wọn, ọjọ́ kẹta títí Ramadan ó fi máa yóò fi pín ọgbọ̀n náà, a máa sọ àwọn ọmọ náà, a máa sọ wọn dọ̀mọ àlùjánnà láwọn tá a ti kọ́ pé ọmọ náà ni wọ́n. A wà wọ àwọn ìgbìyànjú wọn, a fi máa sọ wọn dọ̀mọ àlùjánnà ní gbogbo ọjọ́ ní ó máa wáyé bẹ́ẹ̀. Tó eléyìí báyìí fi hàn pé ọlá tó pọ̀ níbẹ̀ fún oṣù Ramadan. Bóṣù ní bá sì wá ń bọ̀, tá a bá ti mọ gbogbo àwọn àǹfààní tí ń bẹ́mẹ̀ fún wa báyìí, kí ló yẹ ká ṣe? Ó yẹ ká ní ìpalẹ̀mọ́ tó dáa. Ó yẹ ká ní ìpalẹ̀mọ́ tó dáa, ká má faralẹ̀ débi pé Ramadan wà wá, a ní lè rí ìgbìyànjú kan ṣe. Kí Allah subhanahu wa ta'ala kó fi rọ̀ wá lọ́hùn. Ǹjẹ́ lẹ́yìn náà, àwẹ̀ tàwárí báyìí, àwẹ̀ wà lérí méjì ní àpapọ̀, àwẹ̀ wà lérí méjì. Àwọn àwẹ̀ kan wà tó ṣe ká ní pé suyamul fard, ọ̀rọ̀ yẹn làwọn. Àwọn mìíràn tó ṣe ká ní pé suyam tatawwu, àwẹ̀ àdágbà làwọn eléyìí ni. Àwẹ̀ tó jẹ́ ọ̀rọ̀ yẹn, inú ẹ̀ náà ni èyí tá a sọ ní sí sọ́ọ̀mù Ramadan, ọ̀rọ̀ yẹn ni nọ́mbà túlàsì ni, ó fẹ́ ọkọ̀ ọgbọ́lọ́gbà. Èkejì tó jẹ́ ọ̀rọ̀ yẹn, òun náà ni sọ́ọ̀mù kafarot, àwọn àwẹ̀ ìtanràn, gẹ́gẹ́ bí ẹni tó búra lérí irọ́, ó sọ wallahi pé ń ṣe kan báyìí fún ọ, ó wá búra lérí ẹ̀, tó bá ti rí pé wọn ò ní lè ṣe kan náà mọ́, kí ló ṣe? Ó gbà wọ́n fi tanràn. Kàbí kìí ṣe bẹ́ẹ̀, ìwọ tó ní tóun bá tún gorí ìyàwó tóun, ǹjẹ́ eré ìyá tóun ló ń gùn ni? Nígbà tí rí ẹ wá pé padà, ó wá bẹ̀rẹ̀ sí bẹ̀rẹ̀ pé tó àfà, báwo la ṣe gbà? Èyí mo ti sọ̀rọ̀ tí mo sọ yìí báyìí, ohun tí Islam sọ ló ṣe. Kí ni Islam sọ?
Ó gbààwẹ̀ oṣù 2 àtẹ̀lé àtẹ̀lé. Ẹ̀rí nígbàtí torí wà lérí pele, ó kọ́ ṣèkaná ṣèkaná, ṣùgbọ́n bí ta fẹ́ lọ náà ni pé níbi tí àwẹ̀ oṣù 2 àtẹ̀lé àtẹ̀lé kí ìyàwó ní kó tó lè di ẹ̀tọ́ fún ọ. Báwo àwẹ̀ bẹ́ẹ̀, àwẹ̀ ọ̀rọ̀ yẹn ni. Láwọn àwẹ̀ tó bá jẹ́ àwẹ̀ kàfàrà, àwẹ̀ ọ̀rọ̀ yẹn tí a gbọ́dọ̀ gbà. Ẹlẹ́kẹta tó jẹ́ ọ̀rọ̀ yẹn, òun náà ni sọ́mù nadhr, òun náà ni àwẹ̀ ìlérí. Àwẹ̀ ìlérí lápèjúwe, òun sọ fún Allah pé tó, mo fẹ́ gba ọjà kan, ọjà náà ó sì fẹ́ ní ìdààmú díẹ̀. Ìrọ̀ Ọlọ́run, má jẹ́ rí ìdààmú bẹ́ẹ̀ o. Tó bá lọ ṣe tí bá rọ́jà náà gbà nírọ̀rùn, ń gbàwẹ̀ ọ̀sẹ̀ kan ìfi dúpẹ́ fún Ọlọ́run. Ó ti ṣe kí ni? Ó ti ṣèlérí ẹ̀. Nígbà tọ́lọ́run bá wá tú ẹlẹ̀, kí ló ṣe? Ó ti di ọ̀rọ̀ yẹn tó gbọ́lọ̀ gbà. Ọgbọ́lá sọ pé àwọn náà ti mọ̀ pé Ọlọ́run gbàdúrà tòun náà tẹ́lẹ̀, òun kàn ní kó ń sọ bẹ́ẹ̀ ni. Irọ́ o, àwọn ọ̀sẹ̀ kan ni tó ti ṣèlérí ẹ̀, ó ti di ọ̀rọ̀ yẹn lérí, ó gbọ́lọ̀ gbà. Náà àwọn àwẹ̀ mẹ́ta tó jẹ́ ọ̀rọ̀ yẹn nìyẹn. Lẹ́yìn eléyìí, àwọn àwẹ̀ kan wà tó jẹ́ pé àdágbà ni tí gbogbo náà tá a mọ̀, ẹ̀rí tó jẹ́ àwọn àwẹ̀ ọjọ́ lundi, jeudi, àwẹ̀ 13, 14, 15, àwẹ̀ ọjọ́ àràfá, gbogbo àwọn àwẹ̀ àtàwọn àwẹ̀ míì tá a máa gbà. Ǹjẹ́ gbogbo eléyìí nìyẹn àwẹ̀ àdágbà ni tí gbogbo náà tá a ti mọ̀. Nísìnyí ẹyọ mayami nínú Islam, tá bá mú oṣù Ramadan, kí ni ìdájọ́ àwẹ̀ oṣù Ramadan? Kí ni ìdájọ́ rẹ̀ nínú Islam? Sọ́mù Ramadan, ẹ̀rí àwẹ̀ Ramadan tàrí báyìí lápẹ́ kí náà ń pariro kàbí kò pariro. Naam. Ẹ̀rí àwẹ̀ Ramadan tàwí báyìí, wájibun ala kulli muslimin, ọ̀rọ̀ yẹn ni o fún gbogbo ẹni tá a bá ti mọ̀ pé mùsùlùmí ni, lọ́kùnrin ni kàbí lóbìnrin, ọ̀rọ̀ yẹn ni fún. Báàlì tó bá ti bàlágà, torí pé tọ́mọ bá wà tí ó bá ti bàlágà, àwẹ̀ kì í tí ì ṣe ọ̀rọ̀ yẹn fún, ṣùgbọ́n kì í ṣe wọ̀ fún pé kó gbàwẹ̀, àmọ́ kì í tí ì ṣe ọ̀rọ̀ yẹn fún. Ọ̀nà wo la fi mọ̀ pé ọmọ bàlágà tó bá jọ́kùnrin? Ẹ̀hẹ́ náà ni pé kí àwọn igbó abẹ́ ní kó bẹ̀rẹ̀ sí yọ, kàbí àwọn irun abíyá, kàbí kó yẹ pé ńgbà tó bá sùn kó sì sùn kí àtọ̀ jáde lára ẹ̀. Ọ̀nà tá a fi mọ̀ pé ọmọkùnrin ṣe kí ni, ó ti bàlágà nìyẹn. Ọmọ obìnrin, àwọn kan tá a kà yí báyìí lọ́dọ̀ tiẹ̀ náà, irun abíyá tabẹ́ bẹ́ẹ̀ náà bákan náà, èyí tó jẹ́ ọ̀ṣọ́ wájú ni, àti mọ̀ ọ̀ṣọ́ tá à ń sọ, ẹ̀hẹ́, ọ̀ṣọ́ wájú ni, ṣé mo sọ yín dùn? Alápàtẹ́gùn náà kó sí ni. Naam, èyí tó jẹ́ ọ̀ṣọ́ wájú ni, tẹ́yìn náà bá ti wà lára obìnrin, léyìí tó wá jẹ́ èyí tó kó gbogbo ẹ̀ ńlẹ̀ lọ́dọ̀ obìnrin náà ni kó ṣe kí ni, kó rí nǹkan àlejò rẹ̀, kó rí nǹkan oṣù. Tán bóbìnrin bá ti wá bàlágà, tọkùnrin náà bá ti wá bàlágà, náà làwẹ̀ tó di ọ̀rọ̀ yẹn fún. Ṣùgbọ́n tí wọ́n bá ti bàlágà, kì í ṣe ọ̀rọ̀ yẹn rárá. Ǹjẹ́ àwẹ̀ jẹ́ ọ̀rọ̀ yẹn lérí ẹni tó bá jẹ́ mùsùlùmí tó sì ti bàlágà, ákìl, tí làákàyè wa ń tòsí, tí kì í ṣe pé àrùn ọpọlọ ń bàjà. Bárùn ọpọlọ bá ti ń báyàn kan jà, àwẹ̀ kì í ṣe ọ̀rọ̀ yẹn fún. Bẹ́ẹ̀ náà bákan náà, ẹni tó wà lálàáfíà tí kì í ṣe pé ó wà dùbúlẹ̀ àìsàn, tó bá wà dùbúlẹ̀ àìsàn, àwẹ̀ kì í ṣe ọ̀rọ̀ yẹn fún. Ó wà lálàáfíà ló fi gbàwẹ̀. Mukim, ó sì gbọ́dọ̀ sí nínú àjò. Ẹ wá rí bí àwẹ̀ yìí bá ṣe wá jẹ́ ọ̀rọ̀ yẹn, wọ́n ní ma'lumun mina din bi darura. Gbogbo aná la mọ̀ pé ihun tá a mọ̀ ni tí ń bẹ nínú Islam tó yẹ pé ọ̀rọ̀ yẹn ni. Wa man ankara wujubahu faqad kafara. Gbogbo ẹni tó bá lọ sọ, tó jẹ́ mùsùlùmí tó lọ sọ pé àwẹ̀ yìí sọ̀rọ̀ yẹn, pé ẹni tó bá wù ní ó gbà, á wà súnmọ́ ẹni bẹ́ẹ̀ pé tó, ṣé mùsùlùmí ni ọ́? Ó ní mùsùlùmí lòun. Báwo ló ṣe bá ń sọ pé àwẹ̀ yìí sọ̀rọ̀ yẹn? Ó ní kì í sọ̀rọ̀ yẹn. Kí ló wá dé tó sọ bẹ́ẹ̀? Kò rọ́rọ̀ mú wá. Á wà lọ gbé alukur'an, á wà ṣàlàyé fún pé tó, wá gbọ́ ohun tí alukur'an sọ. Alukur'an sọ pé ya ayyuhal ladhina amanu, pé ẹ̀yin tẹ́ jẹ́ olùgbàgbọ́ òdodo, kutiba alaykumus siyam, a ṣe àwẹ̀ ní ọ̀rọ̀ yẹn léyìn lérí o. Kutiba ayé fúridọ̀, a ṣe àwẹ̀ ní ọ̀rọ̀ yẹn léyìn lérí, kama kutiba alal ladhina min qablikum, gẹ́gẹ́ bá a ṣe ṣe ní ọ̀rọ̀ yẹn lérí àwọn nǹkan àwọn olùmínà tí wọ́n ti kọjá, la'allakum tattaqun, kẹ́ ẹ lè fi lékún nínú páyà. A ṣàlàyé fún pé tó, ọ̀nà tó fi jẹ́ ọ̀rọ̀ yẹn nìyẹn. Ó dá ọwá ní eléyìí báyìí ò tí gbọ́ yìí dáadáa. A tún wá fún láyà mi pé Al-Qur'an sọ pé shahru Ramadan, pé ẹ̀rí oṣù Ramadan, alladhi unzila fihi al-Qur'an, oṣù tó ṣe pé inú ẹ̀ náà ni a sọ Al-Qur'an kalẹ̀. Gbàtọ́ lọ́run sọ títí wá sọ pé faman shahida minkumu shahra, pé ẹnikẹ́ni tí bá ń bẹ láyé tí oṣù náà bá ba láyé, falyasum, Ọlọ́run wá pàṣẹ pé kó gbà. Àṣẹ látọ̀dọ̀ Allah kí ni ọ̀rọ̀ yẹn ni. A ṣàlàyé fún pé tó, ọ̀nà tí Ramadan fi jẹ́ ọ̀rọ̀ yẹn nìyẹn o.
Nígbà tá a bá tó wá ṣàlàyé fún tí ó bá tó wá gbọ́, á tó àwọn hadisi mi á fi ṣe kí ni, á fi tì fún. Lẹ́yìn ìgbà tá a bá ṣe gbogbo àlàyé olóhùn ògbà náà ni ó ti wá yanjú báyìí pé eléyìí kìí ṣe mùsùlùmí. Kí lápè níbẹ̀? Ó ti di káfíìr, ó ti di káfíìr. Káfíìr lé ní pé kí ni ó pe ọ̀rọ̀ Ọlọ́run bá ní kí ni ní irọ́. Ó ṣà ìgbàgbọ́ sí àyà Al-Qur'an lọ́nà ọ̀tọ̀ọ̀tọ̀ tá a fi ṣàlàyé fún, ó sì ṣà ìgbàgbọ́ sí ọ̀rọ̀ Ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Látara bẹ́ẹ̀, ǹjẹ́ ká lọ mọ̀ pé àwọn Ramadan ọ̀rọ̀ yẹn ni o, ọ̀rọ̀ yẹn ni, a kò gbọ́dọ̀ máa sọ pé a nígbà. Ǹjẹ́ bẹ́ẹ̀ nígbà tá a bá wá rí, báwo ni oṣù náà ó ṣe máa ń bẹ̀rẹ̀ gbà? Oṣù Ramadan báwo ni ṣe máa ń bẹ̀rẹ̀ gbà? Àwọn onímọ̀ jẹ́ ó yà pé yuthbitu shahr Ramadan bi ru'yati hilal. Oṣù Ramadan yóò bẹ̀rẹ̀ pẹ̀lú pé ká ṣe kí ni, kárí ìlétòṣù. A kàn yí bẹ̀rẹ̀ Ramadan bẹ́ẹ̀, a rí ìlétòṣù oṣù tuntun tí ó jáde. Walau min wahidin adil, kódà bó bá jẹ́ pé èèyàn kan ṣoṣo lórí ló ti gẹ́nu oṣù náà ló wá fún wa nírò, á gba ìró rẹ̀ nígbà tá a bá ti mọ̀ pé ẹni déédéé ni, kì í ṣe onírọ́. Tá a mọ̀ pé ẹni déédéé ni, kì í ṣe tó sọ pé ah òun róṣù sẹ́. Nígbà tó bá ti róṣù, ǹjẹ́ o a sì kí ni bá a ṣe ń bẹ̀rẹ̀ àwẹ̀ ní pẹ̀lú ìrí oṣù. Aw ikmal inda Ṣàbán 30 yawman. Bá a bá wá róṣù, ọ̀nà wọlá tó fi ń bẹ̀rẹ̀ àwẹ̀? A bẹ̀rẹ̀ àwẹ̀ pẹ̀lú pé inú oṣù tá a wà nú ẹ̀ báyìí, oṣù náà 29 ni, ṣùgbọ́n a filẹ̀ yóò pọ̀ 30. A ṣe kí ni, a kà yóò pé 30. Tí ìbá ṣe pé 30 ó dín kan lóṣù tá à ń bá lọ yí báyìí. Àmọ́ nígbà tá a bá wá rí tó bá di 29e tí Ṣàbán pé 29 ní mọ́gíríbì náà títí mọ́gíríbì fi lọ láàwá róṣù náà, lóṣù náà yọ, kí láṣe? A mú òǹkà kan ọjọ́ kan á fi kún Ṣàbán. Ṣàbán ó máa jẹ́ mélòó? Yóò máa jẹ́ 30. A wá bẹ̀rẹ̀ àwẹ̀ ní ọjọ́ tó tẹ̀lé. Bí a ṣe ń bẹ̀rẹ̀ oṣù Ramadan gbà nìyẹn. Alákọ̀ọ́kọ́ nínú pé ká róṣù. Elékejì, kàbí ká ṣe kí ni, ká ka Ṣàbán kí ó pé 30. Anabiya Muhammad sallallahu alayhi wa sallam nínú hadisi ọlálàáfíà tí ó wá lérí ẹ̀, anabi sọ fún wa pé súnmù li ru'yatihi. Anabi ní nígbà tí ẹ bá fẹ́ bẹ̀rẹ̀ Ramadana, ẹ má ti bẹ̀rẹ̀ Ramadana o, ẹ rí oṣù náà ká tó bẹ̀rẹ̀. Anabi ní ẹ rí oṣù náà kó tó lè di pé kẹ́ bẹ̀rẹ̀ Ramadana. Wa aftiru li ru'yatihi. Bákan náà ẹ sì má dáwọ́ ìdúró títí ẹ fi ṣe kíni, ẹ fi róṣù. Fa in gumma alaykum, ǹjẹ́ o tó bá lọ ṣẹlẹ̀ pé tó sánmà kò là, torí pé tí nuage àwọn kùrùkú bá ń bẹ ní ojú ọ̀run, ó lè fasáàbí kóṣù jáde kẹ́yìn kẹmọ́ ṣe kíni, kẹmọ́ lè fojú yín rí. Ànábì ní fa in gumma alaykum, tẹ́ bá lọ rí pé tó nígbà tí sàbá ni pé 30 ó dín kan nínú ọ̀lẹ́ náà, ẹ wá wò pé tó ṣé Ramadan ti bẹ̀rẹ̀ ni, ẹ sì róṣù. Kí lànàbì sọ? Ànábì ní fa akmilu indata Ṣàbán 30 yawman. Ànábì ní ẹ má bẹ̀rẹ̀ àwọn ńgbà tẹ́ ẹ bá ti róṣù, ẹ má bẹ̀rẹ̀. Kí lẹ́sìn? Ẹ wá ọjọ́ kan ẹ fi kún Ṣàbán, Ṣàbán ó pé 30, ọjọ́ tó bá tẹ̀lé ṣe kí ni, ẹ bẹ̀rẹ̀ àwẹ̀. Ànábì sọ bẹ́ẹ̀ sallallahu alaihi wasallam ní hadith tí gbogbo àwọn tí máa ń gba hadith wa ní gba hadith wa, Bukhari, Muslim, Tirmizi, Ibn Majah, gbogbo wọn gba hadith yìí ni wa tí ẹnu jọ lérí ẹ̀. Lẹ́yìn náà, wọ́n ní nígbà tí a ti mọ̀ pé béèyàn kan ṣoṣo bá rí oṣù tó bá wá polongo ẹ̀ fún wa, á gbà lọ́dọ̀ rẹ̀. Hadith wà lérí ẹ̀ tí Ibn Umar tó sọ báyìí pé tààrà annasu hilal, pé àwọn èèyàn róṣù. Fa akhbartu, ó ní àwọn èèyàn ń wá láti lè róṣù. Àwọn èèyàn ṣe kí ni, wọ́n ń wá láti lè rí oṣù tí wọ́n fi bẹ̀rẹ̀ Ramadana. Fa akhbartu Rasulallah sallallahu alayhi wa sallam anni ra'aytu. Òun wá lọ bá ànábì pé à báwọn èèyàn ṣe wà, èmi ti róṣù. Gbàtó ń lọ sọ fẹ́ fanabi, fasọ́ọ̀mà, ànábì bẹ̀rẹ̀ àwẹ̀ ní ọdún náà lọ́hùn. Wà amara nas bí siyami, ó sì pa àwọn èèyàn láṣẹ pé tó ẹ̀yà Ramadana ti bẹ̀rẹ̀, ẹ̀yin náà bẹ̀rẹ̀ sí gbàwẹ̀. Látara ìjẹ́ èèyàn mélòó? Èèyàn kan ṣoṣo. Ó túmọ̀ sí pé ta bá rí èèyàn kan ṣoṣo tó bá jẹ́ ẹni déédéé tó bá sọ fún wa pé òun lóṣù, á ṣe kí ni, á bẹ̀rẹ̀ àwẹ̀. Lẹ́yìn náà wọ́n á sọ fún wa pé wà á mà Shawwal, ṣùgbọ́n tó bá lọ jẹ́ pé a ti wá gba Ramadana títí Ramadana fẹ́ máa kásẹ̀lẹ̀, a fẹ́ bẹ̀rẹ̀ oṣù Shawwal, a fẹ́ mọ̀ pé ṣé Ramadana ti tán ni kàbí ò ti tán, ṣé a sì máa mú ìjẹ́rìí yẹn kan a fi máa ń dáwẹ̀ dúró nígbà tá a bá gbàwẹ̀ 29 nísìn. Àwa wò pé tó ṣóṣù jáde kàbí oṣù jáde tá a fi lè dáwẹ̀ dúró. Àwa rí èèyàn kankan, èèyàn kan ṣoṣo náà ló wá jáde pé à òun róṣù.
Ṣé bá a ṣe gba ẹ̀rí yẹn kan wọlé nígbà tá a bẹ̀rẹ̀ Ramadan náà ni, ṣé a tún lè gba ẹ̀rí yẹn kan ṣoṣo wọlé tá a fi parí Ramadan? Wọ́n ní rárá, ó kéré jù ó gbọ́dọ̀ jẹ́ èèyàn méjì tí wọ́n rí. Tí èèyàn kan bá bá wa, a ní dáwẹ̀ dúró, a fi òǹkà kan fi ṣe kíni, a fi kó Ramadan tá a fi parí Ramadan wa. Ṣùgbọ́n tá a bá rí èèyàn méjì, ǹjẹ́ a tẹ̀lé àwọn èèyàn méjì? Ó wá tí látọ̀dọ̀ El-Harith ọmọ Hatib, ọ̀kan náà sábà tó sọ báyìí pé ahida ilayna Rasulullah sallallahu alayhi wa sallam annansu kali ru'ya, pé àṣetánàbí palẹ̀ fáwọn láwọn táwọn jẹ́ sàhábà táwọn bá gbé lásìkò náà, òun náà ni pé káwọn máa bẹ̀rẹ̀ àwẹ̀ nígbà tí àwọn bá rí oṣù, káwọn máa bẹ̀rẹ̀ àwẹ̀. Ànábì á ní fa illam narahu, Ànábì á ní táwọn ò bá wá róṣù kí làwọn ó ṣe? Wa shahida shahidan adli, táwa ríyàn kan tó jẹ́rìí, tó jẹ́ ẹni déédéé, tó jẹ́rìí pé àá òun ṣe kí ni, òun róṣù, nasakna bí shahadatihima, taari ṣáhìdá adìlẹ̀, taari yẹn méjì, taari ṣáhìdá adìlẹ̀, taari yẹn méjì tó jẹ́ ẹni déédéé tó jẹ́rìí pé àwọn rí oṣù ni, a ṣe kí ni, a dá àwẹ̀ dúró pẹ̀lú ẹ̀rí àwọn méjì gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ṣe wá lérí ẹ̀. Kí ló túmọ̀ sí náà ni pé a lè bẹ̀rẹ̀ àwẹ̀ pẹ̀lú ẹ̀rí yẹn kan, ṣùgbọ́n a lè dá àwẹ̀ dúró pẹ̀lú ẹ̀rí yẹn kan, gbọ́dọ̀ pé méjì nínú ṣẹ̀ríà Islam. Nọ́mọ ẹdú ẹdú rẹ̀ lọ. Ẹ̀rí a wá bẹ̀rẹ̀, a wá parí àwẹ̀ pẹ̀lú ẹ̀rí èèyàn méjì, ẹ̀rí a parí àwẹ̀ pẹ̀lú ẹ̀rí èèyàn méjì. Lẹ́yìn eléyìí ni ẹ fún wa ní ìṣẹ́jú márùn-ún mẹ́wàá kan fún
Nǹkan ẹ̀mí jẹ́ pé a bá pè wọ́n ẹ má terminate lóko.
ẹ tá a bá parí ẹ̀ a máa ń pèrún, àbúrò ẹ̀ la máa gba kẹsíọ̀n. Ọlọ́ọ̀bá wa kárakún àrísìkì náà. Ẹ̀rí lẹ́yìn eléyìí ni nígbà tí èyí ni ti yé, ọ̀rọ̀ tó wá kàn náà ni pé ikhtilaful matali, ṣé a lè mú rírí oṣù ní ìlú kan tá a fi wá sọ pé tó àwọn ìlú tó kù náà lè bẹ̀rẹ̀ àwẹ̀? Lápèjú tá àtà bá róṣù ní Benin nísìn, ṣé àwọn Nàìjíríà lè tẹ̀lé wa? Ṣé Togo lè tẹ̀lé wa? Ṣé Ghana lè tẹ̀lé wa? Ṣé Burkina lè tẹ̀lé wa? Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn onímọ̀ wọ́n yapa lérí ọ̀rọ̀ yìí báyìí. Ara àwọn ikọ̀ àkọ́kọ́ tó ní tó pé kò sí láì fi mẹ́ pé tá a bá ti rí oṣù ní ìlú kan pé oṣù yìí báyìí tẹ̀ rí ni kò pé méjì, kàbóṣù tí ń jáde ó pé méjì ni kò pé méjì. Ihun tó yàtọ̀ síra wọn náà ni pé a lò àkókò kan náà nínú pé ká ní wákàtí kọ̀ọ̀kan, ká fi wákàtí kan fi jura wa lọ, ká fi méjì fi jura wa lọ, ká fi mẹ́ta, mẹ́rin, márùn, mẹ́fà, méje, mẹ́jọ, mẹ́sàn-án ká fi jura wa lọ. Ṣùgbọ́n oṣù tí ó padà jáde yìí báyìí mélòó ni? Ọ̀kan ṣoṣo yìí báyìí náà ni, kò pé méjì. Láwa ní síta wà ní Benin nísìn, àwa ń wájú fún Amẹ́ríkà, àwa òun máa ń jáde mọ́nà pé àwa ní àfọ́nsì lérí wọn. Oṣù tó bá jáde ní báyìí, ẹ̀rí oṣù náà tó bá jáde lọ́dọ̀ tiwa táwa tá bá rí, n tó túmọ̀ sí náà ni pé oṣù náà kan náà làwọn náà tún padà rí, torí pé ilẹ̀ yí ni oṣù náà bó ṣe wà mẹ́rin táwa tá bá rí, tílẹ̀ bá wá yí, ó súnmọ́ pé kílẹ̀ tó yí dọ́dọ̀ tiwọn, kùrùkù kan tó lè ti bò káwọn kó mọ́ rí. Àmọ́ oṣù yìí kan náà tó jáde náà ni ó padà jáde gbabi gbogbo. Làwọn sọ pé à nígbà tọ́rọ̀ bá ti rí bẹ́ẹ̀ pé oṣù kan náà lélẹ́ báyìí pé káwá lọ́wọ́ alukuran, alukuran sọ fún wa pé faman shahida minkumu shahra, pé ẹnikẹ́ni tí bá ń bẹ ẹnikẹ́ni tó bá lọ rí oṣù náà, fálíyàsùn kó ṣe kí ni kó gbà. Àwọn mú pé wáwọn mú mú kọ́ lè yí, àwọn mú lérí pé ẹnikẹ́ni sáyidì pé tí ìlú kan bá ti rí, gbogbo àwọn tó pa ṣe kí ni á bẹ̀rẹ̀ àwẹ̀. Làwọn ti sọ pé nígbà tọ́rọ̀ bá rí bẹ́ẹ̀ pé a lè fi rírí oṣù ní ìlú míì ká fi gbàwẹ̀ ní ìlú míì, kò sí láì fi mẹ́. Léyìí tí wọ́n ṣe àlàyé náà ló fi jẹ́ pé tá bá ọ̀dọ̀ tiwa, lápèjú àtètè má tẹ̀lé Saudi. Àwọn èèyàn sì máa rí pé ó dà pé kí wọ́n máa fẹ́ báwo lápè gbà, kí wọ́n máa fẹ́ tẹ̀lé yàn ní títẹ̀lé afọ́jú. Rárá, kò rí bẹ́ẹ̀, kì í ṣe títẹ̀, nítorí pé ìgbìyànjú tó wà lọ́dọ̀ tiwọn kò sí lọ́dọ̀ tiwa. Àwọn níṣà níbi àpárẹ́ yìí tó lè, torí pé nísìn bára ṣe wà báyìí nísìn, àwọn àpárẹ́ yìí kan tẹ̀ tó wà táwọn òyìnbó ṣe nísìn, bó ṣe wọṣọ báyìí nísìn, ọlápàárẹ́ tó bá gbé yóò ka gbogbo aṣọ kó lára ẹ̀. Ìmọ̀ bá gbọ́rọ̀ mi yé, àpárẹ́ yìí wà tó bá gbé báyìí yóò ka gbogbo aṣọ kó lára ẹ̀, wọ́n sì máa yíò wẹ̀ báyìí. Kì í ṣe pé fẹ́ bọ́ sẹ́lẹ̀ owó aṣọ o, ṣùgbọ́n tó bá gbélé ẹlẹ́rí báyìí, gbogbo ara ẹ̀ ló máa rí, gbogbo pọ̀pá rẹ̀, gbogbo ibi gbogbo ló máa rí lára ẹ̀, kò sí kan tí ó pamọ́ mẹ́.
Détecteur des capitales de vol.
Ẹ̀hẹ́n, gbogbo nǹkan ló rí lára ẹ̀. Ìwọ́n ṣe kó wọṣọ ti bò, kò sí nǹkan tó bò mọ́lẹ̀, wọ́n sọ bí gbogbo ẹ ṣe rí lára ẹ̀. Ẹ̀rí kí la fẹ́ lọ gbàbẹ̀ náà ni pé ìgbìyànjú tó débẹ̀ ni báwọn náà bá gbé ń fẹ́ àwọn àpárẹ̀ tó bá gbé sójú ọ̀run, gbogbo nìyà sì ń bo òṣùpá máa ń ṣe kí ni ní orílẹ̀ kan náà. Ṣé àwa ní mọ̀ àyẹ̀yẹ̀ à ní gbọ́n náà ni máa ń fa sábàbí ń gbà mí tó yẹ pé báwọn bá ti wọ́n sọ pé àwọn rí, tó sì yẹ pé àwọn náà ni àríkọ́ṣe fún wa nígbà tó ń bá wà lérí tọ́lọ́run bá sọ, tánàbí sọ, wọ́n máa jẹ́ àríkọ́ṣe fún wa. Ṣùgbọ́n tó bá ti yẹ, wọn kì í ṣe kí ni, wọn kì í ṣe àríkọ́ṣe má. Náà ló fi jẹ́ pé àwa tètè máa ń fi sí ọ̀dọ̀ wọn. Torí náà tẹ́lẹ̀ àwa tá à ń ṣagídí tá a fi sọ́dọ̀ wọn nígbà tí Ramadan bá bẹ̀rẹ̀, ṣé ọjọ́ àràfá ṣáwa náà máa ń dá ọjọ́ àràfá mú fara wa ni? Tíléyà bá ń bọ̀, ṣé ẹ máa mú ọjọ́ léyà lọ́tọ̀ ni? Ṣé àwa sọ pé àgbà tí Saudi sọ pé kí ni oṣù hajj ti bẹ̀rẹ̀, àwọn tí bẹ̀rẹ̀ ti wọn o, ẹ wá mú ọjọ́ àràfá yín lọ́tọ̀, kẹ́sì mú ọjọ́ léyà yín lọ́tọ̀. Kí ló dé tí ìyapa ẹnu yín sí lásìkò léyà? Tẹ́gbẹ́ àsìkò àwẹ̀ yìí báyìí, ìfẹ́ ẹnu ní gbogbo ẹ̀, kálukú fẹ́ máa fi hàn pé àwọn náà mọ̀ nípa ẹ̀sìn ni. Ẹ̀rí kọ́lọ̀ kó ṣe dára fún wa. Tó a lè tẹ̀lé ìlú kan nígbà tá a bá ní confiance sí àwọn tó wà níbẹ̀. Pàtàkì jùlọ kì í ṣe àwọn individualité, yóò jẹ́ àpapọ̀ ìjọba. Tá bá sọ ìjọba náà ni pé ìjọba ẹ̀sìn, mo fẹ́ mú mí ni o, ìjọba ẹ̀sìn àwọn ni tá bá ní organisation ni o, ṣùgbọ́n tó organisation ò bá sí, kálukú ó ṣe bí ó ṣe lágbára mọ́ ni o. Kí Allah kó ṣe dára fún wa. Náà lẹ́yìn eléyìí ni a rí àwọn ikọ̀ kejì tó ń sọ pé rárá, ẹ̀rí wọ́n sọ pé rárá, a lè fi oṣù ìlú kan fi ṣiṣẹ́, pé kálukú náà ló ṣe kíni, ló ní rírí oṣù rẹ̀. Àwọn náà sì lẹ́rìí tiwọn, àwọn náà lẹ́rìí wọn, torí ó wá tí ọ̀kan náà sàábà tá a mọ̀ ní Kuraib, òun wà ní tìbára tí wà nílùú kan jẹ́ kíní wà ní Sham. Ẹ̀rí àwọn bẹ̀rẹ̀ àwẹ̀ ní Sham ní ọjọ́ Sátidé, táwọn ní ọjọ́ kan lédè àwọn ará Madina. Gbà tó ń wá kò ní Sham tí ń wá sí Madina, ó yẹ pé àsìkò tí àwẹ̀ ń kó ọ̀kan lọ́dọ̀ tiwọn, àwọn sì ti parí àwẹ̀, àwẹ̀ tí wọ́n ti pé. Ìwà ń sọ fún Umar lásìkò náà pé àá, ẹ̀yin tó kù lẹ́nu àwẹ̀, àwẹ̀ tí wá ti ń parí báyìí. Ni Umar wa ń sọ pé bẹ́ẹ̀ ni, pé lásìkò táwọn bẹ̀rẹ̀ àwẹ̀ ní, àwọn ò sì ní dá àwẹ̀ náà dúró títí dìgbà táwọn tó ṣe kí ni, àwọn tó rí. Dán kò wá mú ẹ̀rí Kuraib kò fi ṣiṣẹ́ ṣe. Èyí bàbá wa gbọ́ra wáyé. Dán àwọn náà rí èyí ní náà dìmú táwọn náà fi sọ lẹ́yìn. Dán lẹ́nu kan kí la fẹ́ yọ gbàbẹ̀ náà ni pé kò sí ká nira wa lára níbi ọ̀rọ̀ yìí báyìí. Tá a bá wà nílùú kan tí ìlú náà bá pinnu pé tó bá bí ìlú mi bá rí àtẹ̀lé. Ẹ̀rí bá jẹ́ pé ìlú mi tá a bá wà táwọn náà padà pinnu pé rárá, àwọn náà ò rí náà káwọn tó ṣe kíni, káwọn tó ṣe, à ní bá wọn jà lérí ẹ̀, torí pé kíní kejì wọn ló ṣe kíni, ló ní ẹ̀rí wọn. Ṣùgbọ́n èyí tó lálàáfíà jù tó tẹ̀ wọn jù òun náà ni pé bí ìlú kan bá ti rí, ká ṣe kíni, ká tẹ̀lé wọn, torí pé oṣù yìí báyìí ọ̀kan ṣoṣo náà ni gbogbo wa náà, mùsùlùmí kan náà ni a sì ń ṣe. Lẹ́yìn eléyìí ni kí wá ní báwo ni Ramadana tàbí a sọ pé àwọn ta ni Ramadan máa ń jẹ́ ọ̀rọ̀ yẹn lé lórí? Ẹ̀rí àwọn ta ni, naam, àwọn ta ni Ramadan jẹ́ ọ̀rọ̀ yẹn lé lórí? Àwọn onímọ̀ ṣàlàyé fún wa pé káàtẹ̀ sọ pé ittafaq al-ulama, gbogbo wọn lẹ́nu wọn jọ, ala anna sawm, pé ẹ̀rí àwẹ̀ yajibu ala al-muslim, ó jẹ́ ọ̀rọ̀ yẹn fún mùsùlùmí elbali gẹ́gẹ́ bá ṣe kàwá lọ tẹ́lẹ̀. Ẹ̀rí ṣùgbọ́n àwọn ọ̀kan wà tó síká ní pé wọn kò lè gbàwẹ̀, àwẹ̀ kìí sọ̀rọ̀ yẹn fún wọn, wọ́n bá tẹ̀gbá náà à nígbà lọ́wọ́ wọn náà ni pé àwẹ̀ kìí ṣe ọ̀rọ̀ yẹn fún wọn. Àwọn ta ni àwọn ẹni náà? Alákọ̀ọ́kọ́ mẹ́ òun náà ni el-kafir, gèfèrí. Kí ni kí la fẹ́ fà àwẹ̀ gèfèrí fi ṣe? Ẹ tí kìí ṣe mùsùlùmí. Torí pé a máa rí àwọn gèfèrí náà tó sọ pé a lápèjú àwọn tí ń ṣe trọ̀n, àwọn trọ̀n máa ń bá wa, wọ́n máa ń bá wa gbàwẹ̀, trọ̀n pọ̀ dé ká kàbí alẹ́ mọ́kùnrin wọn gbà, wọ́n máa bá wọn kàn ṣeré ni, kò sí tọ́lọ́ fẹ́ fà àwẹ̀ wọn ṣe, torí pé gèfèrí ni wọ́n. Ẹ̀hẹ́, ìwọ náà tó bá ti jẹ́ gèfèrí, gèfèrí tí ń fojú mùsùlùmí hàn, tó ní àwọn kan yíba ilé, ẹlòmí ní trọ̀n lé tó sì ń bá wa kírun mọ́sálásí, ẹlòmí náà ní kìlẹ̀sí lé tóun náà sì ń gbá bẹ́ẹ̀, ẹlòmí ò bá tẹ̀wá ní àwọn kan méjì, ó tún ní kankan tí ń ferí balẹ̀ fún nínú ilé. Ìwọ náà kò sí ohun tá a fi àwẹ̀ rẹ fi ṣe o, ó kàn gbé ìgbàgbọ́ ẹ̀ jáde ni, ìgbàgbọ́ ọbú tí ń bẹ lọ́dọ̀ ẹ̀ ló gbé jáde, ó kì í ṣe mùsùlùmí. Wọn náà sì mọ̀ pé òun ṣe mùsùlùmí, ó kàn ń fara da kàbí òun rò pọ̀ mọ́ àwọn mùsùlùmí ni. Dán àwẹ̀ gèfèrí kò sí ohun tá a fi ṣe.
Lẹ́yìn náà, ẹni tí àwẹ̀ yìí sọ̀rọ̀ yẹn lọ́rùn, òun náà ni ẹni tí àwọn ọpọlọ ń bá jà. Àwẹ̀ kìí sọ̀rọ̀ yẹn lílẹ̀ rárá, torí Ànábì Muhammad sallallahu alaihi wasallam ó ní rufin alqalam an salat, ó láwọn yẹn mẹ́ta kan wà àkín kọ̀ṣẹ̀ fún wọn. Nígbà tí nǹkan mẹ́ta nígbà tí dé báyàn, àyí kọ̀ṣẹ̀ fìyàn. Alákọ̀ọ́kọ́, ani sọ̀bí hatta yablug, ọmọdé títí gbà tí ó fi bàlágà kò sẹ́ṣẹ̀ fún. Àwọn ọmọdé tí ó bá ti bàlágà, àkín kọ̀ṣẹ̀ fún wọn. Tó bá lọ gbóúnjẹ kalẹ̀, tó bá dànù, ó dànù gbé ni. Àwọn bá gbé pọ̀táwẹ̀ kalẹ̀, tó bá sọ sómi, ó nà ní, àmọ́ àfẹ́ kọ̀ṣẹ̀ fún, torí pé ó túkù ní ọmọdé, kò sẹ́ṣẹ̀ fún, àìkọ̀ṣẹ̀ fún wọn. Fáwọn ọmọdé kò sẹ́ṣẹ̀ fún wọn. Ànábì ní bákan náà, wa anil majnun hatta yafiq, a kì í kọ̀ṣẹ̀ fún ẹni tí àrùn ọpọlọ ń bá jà títí yóò fi lálàáfíà. Ẹni tí àrùn ọpọlọ ń bá jà tó wá sọ ẹ́ lóko, tí wọn náà tó wá gbogbo tó wá sọ lù, ìwọ ló ṣe lákàyò. Èèyàn kan tú àrùn ọpọlọ ń bá èèyàn kan jà ju èèyàn kan lọ, tóun tó fi ràn ní tiwọ́ tó lágbára ju tiẹ̀ lọ, torí pé tó bá ti ràn sí ọ pé àrùn ọpọlọ ń bá jà, kí ló fẹ́ máa, ìwọ ló mọ bó ṣe pa fún, torí pé ó mọ̀ pé tó ó lè ṣe ẹ́ ní aburú, ó ní wá sì kejì ẹ̀, ó gbọ́dọ̀ sì kejì. Donc ẹni tí àrùn ọpọlọ bá ń bá jà títí ó fi lálàáfíà kò sẹ́ṣẹ̀ fún, àkínkọ̀ṣẹ̀ fún. Bẹ́ẹ̀ náà bákan náà, wà á ní naim hatta yastayqiz, bá bá ń sùn lọ́wọ́, àsìkò tó bá ń sùn ní tí à ń gbádùn oorun wa, kì í ṣàsìkò ẹ̀ṣẹ̀ mọ́. Ẹ̀ṣẹ̀ ti dúró mẹ́, kò sẹ́yìn kan tí ń kọ̀ṣẹ̀ fún yẹn kan. Bí yẹn kan bá bá ń sùn, tó bá lọ sùn lẹ́gbẹ̀ẹ́, tó bá tẹ́ ń pa, kò mọ̀ náà ni o, kò sẹ́ṣẹ̀ fún o. Kàbí kìí ṣe bẹ́ẹ̀, ó wà lójú oorun náà bẹ́ẹ̀, ó bá tútọ́, ó wá lọ bọ́ sí ẹ lójú, ó gbà kámú náà ni o, kò sẹ́ṣẹ̀ fún o, torí pé kò mọ ohun tí ó ń ṣe mọ́. Ẹ̀hẹ́, gbogbo ohun tí bá wá ń ṣẹlẹ̀ bá wa lójú oorun bẹ́ẹ̀, kò sẹ́ṣẹ̀, àti dá gègé gègé, a máa ń dá dúró ni. Ǹjẹ́ tá bá wò láàrin àwọn mẹ́tẹ̀ẹ̀ta nìkí ni a sọ pé ẹni tí àrùn ọpọlọ ń bá jà, ẹni ní kìí ṣe ọ̀rọ̀ yẹn fún pé kó gbàwẹ̀. Lẹ́yìn náà ẹlẹ́kẹta, òun náà ni sùyàmù sọ̀bí, àwọn ọmọdé, àwẹ̀ kìí ṣe ọ̀rọ̀ yẹn fún wọn. Ṣùgbọ́n tabara àwọn ọmọ tí wọ́n ti bàlágà tó ń fẹ́ gbàwẹ̀, kò sí láì fi mẹ́, a máa fi tírénì wọn. Àwọn sàábì náà máa ń ṣe bẹ́ẹ̀, ẹ̀rí wọ́n máa ń tírénì àwọn ọmọ lérí àwẹ̀. Àwọn ọmọ mísì wà tí wọ́n ti bàlágà tó máa gba owó ẹ̀, wọ́n ti ṣe kí ni, wọ́n ti bàlágà, wọ́n sì bá yín bẹ̀rẹ̀, wọ́n sì tún bá yín parí ẹ̀, tí kankan ò sì ní ṣe wọ́n. Báwọn ọmọ bá ti lágbára bẹ́ẹ̀, ẹ má jà kọ̀ fún wọn o. Àápẹ́ tó kú kékeré, àápẹ́ ẹ má gbà rárá, bá agbára bá ti le, mọ́ bá sì wá ń gbà, ẹlòmíín wà tó yẹ pé tó bá gbà, tó bá di kan bí aago 11:30, àwọn àkókò kan ní etí wọ aago 12 ni, àwọn ọmọ mi wà báyìí pé pàpà, pé aago mélòó ni kí náà máa ń parí? Ìwọ náà ó negotiate pẹ̀lú ẹni pé kò tún jọ abáká yìí là nísìn, akalasa tabakalasa mọ́gìbì ni máa wálẹ̀ kan náà.
Àwọn ọmọ kéékèèké tí wọ́n ya bàbá rẹ̀ o.
Ẹ àmọ́ ti sọ, agbára wọn máa ń gbé ju ti bàbá lọ.
Bàbá máa ń gbé ṣaṣọ máa ń gbé bàbá kí ló dé?
Allahu Akbar. Kọ́lọ̀ kó ṣe àwọn ọmọ bẹ́ẹ̀ fún wa. Kọ́lọ̀ kó ṣe àwọn ọmọ bẹ́ẹ̀ fún wa. Ẹ̀rí dán tó bá di pé ọmọ bẹ̀rẹ̀ sí máa dà wá láàmú, àwọn ni ká máa dọ́gbọ́n tán. Tábà tàn, tábà rí pé kò gbẹ̀ ẹ̀tàn mọ́, torí pé ọmọ mìíràn tó bá tán yóò rí pé òun tàn òun ni. Ẹ̀rí yóò rí pé òun tàn. Tó bá sì ti bá rí bẹ́ẹ̀, wọ́n ní kó wá sọ fún pé tó bó ṣe gbà yí báyìí náà, ó gbìyànjú. Ẹ fílẹ̀ kó ṣe kí ni, pé èyí tó gbà yí báyìí Ọlọ́run gbà fún ọ. Tó bá tún di ọjọ́ kejì, tó bá tún bá bí a ṣe bẹ́ẹ̀ pé àná ẹ̀ ṣe máa pé aago 12 ló ṣe kí ni, ń fi wákàtí 2 fi kún fún ọ. Kò ní wá jẹ́ aago 12 máa yóò jẹ́ àyílà pé tá bá ti ká àyílà bùṣe. Tó bá tún wá di ọjọ́ kẹta, tó bá tún fẹ́ máa kílèmù bẹ́ẹ̀, ó sọ pé à, ṣó máa pé àyílà ní tàná, alásàlì la fẹ́ gbedele ni. Àti pé tí wọ́n bá wà láyé gbọ́dọ̀ máa evolué, bẹ́ẹ̀ ló fi máa kọ díẹ̀ díẹ̀, ló fi máa mú náà lára. Nígbà tó ń náà bá bẹ̀rẹ̀, yóò bẹ̀rẹ̀, yóò máa bẹ̀rẹ̀ pẹ̀lú, yóò sì máa ṣe kíni, yóò máa parí ẹ̀ pẹ̀lú ẹ̀. Kí Allah kó ṣe nírọ̀rùn fún wa. Náà ọmọdé, àwẹ̀ kìí ṣe ọ̀rọ̀ yẹn lọ́rùn. Lẹ́yìn náà, siyamul marid wal musafir, ẹni tí ń ṣàìsàn, àwẹ̀ kìí ṣe ọ̀rọ̀ yẹn fún. Bàbá ṣàìsàn lọ, àwẹ̀ kìí ṣe ọ̀rọ̀ yẹn fún wa. Bákan náà, ẹni tí ń dálẹ̀ tó wà ní ìrìn àjò tí ń voyager, àwẹ̀ kìí ṣe ọ̀rọ̀ yẹn fún. Máa rò pé a sì bá fi yín olùfẹ́ wọ̀. Ẹlòmíì wà tó jẹ́ pé tí bá ń voyager, àwọn ọmọ ìyá ọmọ sọ pé àṣìbá fi yín olùfẹ́ wọ̀, kí ló dé tó tún fẹ́ já àwẹ̀? Ìyọ̀dá ni Islam ló ṣe nírọ̀rùn fún wa. Rúkṣọ̀ tí Ọlọ́run bá fún wa náà kí ń kọ lọ́lọ́run bá lọ́wọ́. Tó bá ń dálẹ̀, táwẹ̀ bá ṣe gbàgbá, kì í ṣe wọ̀ fún ọ. Táwẹ̀ bá ṣe gbà ṣe kí ni, filẹ̀. Ó wá filẹ̀ ni, kò sí ẹ̀ṣẹ̀ kankan fún ẹ, torí pé o ti ní statue ẹni tí ṣe kí ni, ẹni tí ń dálẹ̀. Ǹjẹ́ Al-Qur'an sọ fún wa pé faman kana minkum marida, pé ẹnikẹ́ni tí bá ń bẹ ní dùbúlẹ̀ àìsàn tára ò yá, aw ala safarin, kàbí ìrìnrìn àjò lọ́wọ́, Fa iddatun min ayyamin ukhar, kó wá kayọ ọjọ́ tó fi dí àwẹ̀ lásìkò tá rẹ̀ ò yá, tàbí kìí ṣe bẹ́ẹ̀ kó kayọ ọjọ́ tó fi rìnrìn àjò nígbà tí àwẹ̀ bá wá lọ bìṣe kó ṣe kí ni, kó san padà sípò ọ̀. Ààyè Al-Qur'an ló sọ. Látara bẹ́ẹ̀, ẹni tí àìsàn ṣe yóò fàwẹ́lẹ̀, ṣùgbọ́n àwọn àìsàn kan wà tí ó bùkátà pé ká fi àwẹ́lẹ̀, gẹ́gẹ́ bí pé erí ń fọ́ mi tàbí àrípọ́n ń ṣe mí. Ẹlòmíì ó sọ pé àrípọ́n náà ó lágbára o, kí ni lóòótọ́ ni àárẹ̀ náà ní í ṣe ọ́, àmọ́ àárẹ̀ tí yóò fi mi pẹ́ kọ́ ẹ̀rí. Ṣùgbọ́n tó bá rí pé torí pé àwọn àrípọ́n mi wà tí ìmọ̀ ń wọ́ọ̀rì yẹn o, tó ní gbádùn rẹ̀ nígbé tó bá tí lówé òní rẹ̀ ó jà ní àìsàn náà ní í ṣe ọ́ o. Kàbáwọn ìrí fífọ́ kan wà tó bá bẹ̀rẹ̀ báyìí, tó bá ti wá nǹkan, ó bá ti mójútó, ò ní gbádùn rẹ̀. Máa wá ti torí pé ìwọ náà ń fẹ́ láti lè nípìn níbi nǹkan rí, kó wá lọ ṣòfò ẹ̀mí ààrẹ, Ọlọ́run tó jẹ́ yà ni o. Torí pé àfàyílẹ̀ fún ọ, wọ́n ló ṣe kí ni, ìwọ ló mú. Tára ọ̀ bá yá, kò sí láì fi mẹ́ka ṣe kí ni, ká fi àwẹ́lẹ̀ ká wá san nígbà táwọn ẹ̀ bá lọ bù ṣe. Lẹ́yìn náà, siyamul haid wà nifasa, àwọn tí bá ń ṣe kan oṣù ọ lóbìnrin, àwẹ̀ iṣẹ́ ọ̀rọ̀ yẹn fún gbọ́dọ̀ fàwẹ́lẹ̀, àwẹ̀ tí wọn kò ní mínì, wọn gbọ́dọ̀ gbàwẹ̀. Bẹ́ẹ̀ náà bákan náà, ẹni tí ó wà nínú ẹ̀jẹ̀ bímọ tí Ramadan fi dé, títí ẹ̀jẹ̀ bí wọ́n ṣe kí ni ó fi dá lára ẹ̀, kò sáàwẹ̀ fún, kò gbọ́dọ̀ gbàwẹ̀. Ìyálà Aisha radiyallahu anha ó ní kunna nahid, ó ní lásìkò ànábì àwọn máa ń ṣe nǹkan oṣù, báwọn bá wọn ṣe nǹkan oṣù bẹ́ẹ̀, fa nu'mar bi qada'i sawm, ànábì a máa ń pa wọn láṣẹ pé káwọn san àwẹ̀ padà nígbà tí Ramadan bá lọ. Wala nu'mar bi qada'i salah, ṣùgbọ́n ìrun táwọn bá dí lásìkò táwọn ń ṣe nǹkan oṣù lọ́wọ́, ànábì kì í pa àwọn láṣẹ rẹ̀. Ó jẹ́ pé ìrun táwọn filẹ̀ lásìkò kan oṣù, Ọlọ́run ṣe sàárẹ̀ fáwọn ni, ṣùgbọ́n àwẹ̀ ni àwọn máa ń ṣe kí ni, àwọn máa ń san padà. Ló fi jẹ́ pé tí ẹni tí bá ń ṣe nǹkan oṣù tó bá fàwẹ́lẹ̀ yóò ṣe kí ni, yóò san padà. Ẹni tí ó bá wà nú ẹ̀jẹ̀ bímọ tó bímọ, tẹ́jẹ̀ bímọ bá dá lára rẹ̀ tí Ramadan bá lọ, kí ló ṣe? Yóò san iye àwẹ̀ tó bá ṣe kí ni, tó bá dí, yóò san sípò rẹ̀. Lẹ́yìn náà, ma yajibu ala sheikh al-kabir wal mara al-ajuz. Bí yàn bá ti wá wà láyé títí, wọ́n ní ọmọdé tí òkú ń ṣe kí ni, àgbà ní dà. Bí yàn bá ti wá dàgbà tí ó dògbò, lọ́kùnrin kàbí lóbìnrin, kàbí kìí ṣe bẹ́ẹ̀, àwọn kan wà tó sí ká pé àìsàn máa ń ṣe wọ́n, àìsàn tí ò tún sí espoir pé yóò gbádùn mọ́, torí pé àwọn àìsàn kan wà tó bá bẹ̀rẹ̀ fún yàn, àví ni títí ó fi kú ni. Àìsàn ní bá sì débẹ̀, àwọn àìsàn kan wà tó yẹ pé àví ni gẹ́gẹ́ bá ṣe sọ, tí ò lè gbẹ́ láì pé kó ṣe kí ni, kó gbàwẹ̀. Donc látara bẹ́ẹ̀, ẹni tó bá jágbàlagbà tó ti dàgbà tí inú rẹ̀ kò gbẹ ibi mọ́, kò lè febi panú mọ́. Bẹ́ẹ̀ náà bákan náà lóbìnrin yẹn tó jágbàlagbà tí ò lè febi panú mọ́, tàbí ẹni tí àìsàn ń ṣe, táìsàn náà tí ò sí ìràn kan pé ó tún lè gbádùn mọ́, àwọn mẹ́tẹ̀ẹ̀ta ni kí làwọn ó ṣe? Àwọn ó fàwẹ́lẹ̀. Tó bá fàwẹ́lẹ̀, wọ́n máa fi ọjọ́ kọ̀ọ̀kan tó bá ń dín, wọ́n fi máa fún tálákà kan lóúnjẹ. Wọn ò ní àwẹ̀ kan tí wọ́n tún dá padà mọ́. Ìmọ̀ bàbá gbọ́ra wáyé. Kí ni mo sọ? Mo ní àgbàlagbà lọ́kùnrin àti àgbàlagbà lóbìnrin tí inú wọn ò tún lè, wọn ò lè febi panú mọ́, tí wọ́n ti dàgbà, tí wọ́n ò lè febi panú mọ́. Ẹ̀hẹ́, kì í ṣe tí iṣẹ́ ń ṣe o. Ó yá, iṣẹ́ bá ń ṣe ẹ́, ògùn ẹ̀ wà o, tó sì máa lò ó, tó bá ń lò ó rí àwẹ̀ ẹ̀gbà nírọ̀rùn. Àgbàlagbà tí ò lè febi panú mọ́, kàbí ẹni tí àárẹ̀ ṣe tí ò sí ẹ̀sùwà kí ni, ẹ̀sùwà ìwòsàn mọ́. Ẹ̀hẹ́n, àwọn mẹ́tẹ̀ẹ̀ta ni wọ́n fi àwẹ̀ lẹ̀, wọ́n máa wá fi ọjọ́ kọ̀ọ̀kan fún wọn fún tálákà kan lóúnjẹ. Bó bá wù wọ́n, wọ́n lè mú oúnjẹ sàárì tí ó máa fún tálákà kan. Tó bá sì wọ́n, ó mú oúnjẹ ìtúnu tí ó máa fún tálákà kan lóúnjẹ. Ìdìwọ̀n táwọn fún náà ni pé kó jẹ́ 1 kilogramme et demi, parce que nífṣù sáà ló wà, nífṣù sáà tá a bá pa ọwà méjì báyìí pọ̀, oúnjẹ tí ó kúnú ẹ̀ méjì ẹ̀, ení èjì níjẹ́ nífṣù sáà. Ṣe máa pé mẹ́rin la máa ń lò fún zakatul fitri, méjì ẹ̀ lálò ń jẹ́ 1 kilogramme vertical, mi àwọn onímọ̀ àrùn díẹ̀ sí 1 kilogramme et demi lóúnjẹ tá a máa fún tálákà kan ní òòjọ́. Àwọn olómi padà ṣírò ẹ̀ sówó àbẹ́kọ̀ tábà mú rẹsì nísìnyí, rẹsì 1 kilogramme et demi ní rẹsì tó wà intermédiaire kò ju 750 tàbí 800. Ẹ̀hẹ́n, tábà ṣe 1 kilogramme et demi, wọ́n ti lọ 1200 tàbí tó bá jẹ́ ìrẹsì, tó bá jẹ́ ìrẹsì tòsí mi báyìí ni àròsọ àbẹ́kọ̀ 500, ó ti ẹ̀hẹ́n dán lẹ́nu kan ṣá tí wọ́n bá ti rí mi fúnra, ó ti yanjú ẹ̀. Dán lẹ́nu kan ṣá yóò máa fún ọjọ́ kọ̀ọ̀kan, yóò fún máa fún tálákà kan ní oúnjẹ, kò ní àwẹ̀ kan tí ó gbà. Kí wá ní ẹ̀rí ẹnu Alukur'an? Alukur'an sọ pé wa 'ala alladhina yutiqunahu Fidyatun ta'amu miskin, pé wa 'ala alladhina yutiqunahu, àwọn tó sì ká ní pé tipátipá ni wọ́n fi ń gbàwẹ̀, tìnira tìnira ni wọ́n fi ṣe kíni ni wọ́n fi ń gbàwẹ̀, fídíà, wọ́n fi oúnjẹ wọ́n fi ṣe kíni, wọ́n fi dípò àwẹ̀ wọn. Fídíà tó ta'amu miskin, wọ́n máa fi fún tálákà kan ní oúnjẹ. Ọ̀rọ̀ àwọn ẹni bẹ́ẹ̀ bí ó ṣe rí nìyẹn. Pápápá tá a lè fi parí ọ̀rọ̀ lérí ẹ̀, á lọ rí àwọn báwo la ṣe ń pè àyàtà kénísìn, wọ́n lè bí wá lè rí pẹ̀lú mi lè fẹ́ tu síbòmí. Ọ̀nà tá a fi tu síbi tá a tu sí ni pé àwọn ẹni tí wọ́n tí tipátipá ni wọ́n fi ń gba àwẹ̀, pé wọ́n fún oúnjẹ fi di. Hadith wa ṣàlàyé ẹ̀ fún wa la fi wí bẹ́ẹ̀ o, torí pé Ibn Abbas nínú hadith tó gbà wá, Ibn Abbas sọ pé nazalat rukhsatu li sheikh, pé ìgbàláyè ìyọ̀dá fún àgbàlagbà, ẹ̀rí walmara alkabiro, àgbàlagbà lọ́kùnrin àti àgbàlagbà lóbìnrin, la yastati'ani siyam, tí wọn kò lè gbàwẹ̀, pé kí ni yut'imani makani kulli yawmin miskina, wọ́n máa fi ọjọ́ kọ̀ọ̀kan fi fún tálákà kan lóúnjẹ. Ta ló máa láyé nìwá? Ọ̀kan náà sábẹ́ ànábìyà Muhammad sallallahu alaihi wasallam, òun ló jẹ́ ká gbọ́ àyà náà yé bá sì gbọ́ yé ni. Lẹ́yìn náà, àwọn tí àgbọ́lọ̀gbàgbé wọn náà ni àwọn tó wà lóyún, obìnrin tó wà lóyún, bẹ́ẹ̀ náà bákan náà obìnrin tí ń fún ọmọ lọ́yàn mu. Kí ni ìdájọ́ eléyìí báyìí nínú Islam? Àwọn onímọ̀ sọ pé elmara elhobla, pé obìnrin tó bá wà lóyún, walmara elmurdi, àbóbìnrin tí ń fún ọmọ lọ́mú mu, idha khafata ala anfusihima, nígbà tí ẹ̀rù bá ń bá wọn pé ah, ṣé àwẹ̀ yìí báyìí kò ní kópa lára bá mi, kàbí kìí ṣe bẹ́ẹ̀, àwọn ala awladihima, kàbí kìí ṣe wọ́n ń páyà fún ọmọ tó wà nù pé tó tí n bá ń gbà ní ṣé kò ní kópa lára bá ọmọ mi, kàbí kìí ṣe bẹ́ẹ̀, ẹni tí ń fún ọmọ lọ́mú ṣé kò ní kópa lára bá ọmọ náà, pé kò ní rí ọmú mu dáadáa. Kí ni sọ? Wọ́n ní wọ́n ṣe kí ni, wọ́n fi àwẹ́lẹ̀, fa inna lahuma elfitr, wọ́n fa àwẹ́lẹ̀, ìyọ̀dá wà fún wọn kí wọ́n fi àwẹ́lẹ̀, wa alayhima elfidiya, kí ni wọ́n padà wá ṣe? Wọ́n padà wá fún oúnjẹ fi san, oúnjẹ ní ó fi mọ̀ san, wala qada alayhima, kò sáwẹ̀ kan tí wọ́n san sípò ẹ̀ mọ́. Ìmọ̀tọ́rọ̀ náà bá yé, kò sí àwẹ̀ kan tó ń ṣe kí ni tó ń san sípò ẹ̀ mọ́. Obìnrin tó bá wà lóyún àti obìnrin tí bá ń fọ́mọ lọ́mú mu, kì í ṣe pé wọn ò lè gbàwẹ̀. Obìnrin míì yóò wà lóyún, yóò sì máa gbà àwẹ̀ oníjẹ́ kankan fún wọn, máa ń gbà títí yóò fi parí lérí oyún náà bẹ́ẹ̀ kankan yìí ṣe wọ́n. Àwọn olùmísì àwọn ọmọ fọmọ lọ́mú wọn sì máa gbà lọ. Tí ìgbà láyé bá wà, kì í ṣe èèwọ̀ o, ká má ṣì gara gbọ́ o, kì í ṣe èèwọ̀ fóbìnrin tó bá wà lóyún kó gbàwẹ̀, kì í sì ṣe èèwọ̀ fóbìnrin tí bá ń fún ọmọ lọ́mú pé kó gbàwẹ̀. Ṣùgbọ́n tí ò bá lè gba, ìyọ̀dá wà fún kó filẹ̀. Tó bá filẹ̀, yóò mọ̀ fún oúnjẹ fi ṣe kíni, fi san ọjọ́ kọ̀ọ̀kan. Wala qada àléhà, kò sí àwẹ̀ kan tí ó san. Ẹ̀rí torí ilé mẹ́sàlá ibà, àwọn onímọ̀ wọ́n pín yẹlẹyẹlẹ ní àkójọ ọ̀rọ̀, wọ́n pín sí márùn. Àwọn kan sọ pé rárá o, pé nígbà tóbìnrin tí ó bá wà lóyún bá ti fàwẹ́lẹ̀, kàbóbìnrin tí fọmọ ọlọ́mọ bá fàwẹ́lẹ̀, pé wọ́n gbọ́dọ̀ san padà nígbà táwẹ̀ bá lọ, wọ́n kà kún ẹni tí ń rìnrìn àjò, pé nígbà tẹni tí ń rìnrìn àjò bá fàwẹ́lẹ̀, kí ni ó ṣe? Yóò padà wá san. Pé bẹ́ẹ̀ náà lòun náà ó ṣe kí ni, yóò padà wá san. Àwọn olómi sọ pé rárá, pé kò sí oúnjẹ, kò sáwẹ̀ kan tó fẹ́ san. Ọ̀rọ̀ sáà pọ̀ bẹ́ẹ̀, ṣùgbọ́n ọ̀rọ̀ tó tẹ̀wọ̀n, tó lẹ́rìí, tó lálàáfíà jù, òun là ń tọ́ka wa sí báyìí. Kí wá ní ẹ̀rí ta fi ń sọ bẹ́ẹ̀? Ẹ̀rí ẹ̀ náà ni pé Ibn Abbas radiyallahu anhu, nínú hadith tó gbà wá tó sì ní àlàáfíà, ẹ̀rí hadith tó ṣe hadith tó lálàáfíà, ó sọ fún wa pé idha khafatil hamil ala nafsiha, pé tí obìnrin tó wà lóyún tí bá ń bẹ̀rù fárẹ̀ nípa ìpalára tí àwẹ̀ lè kóba, walmurdi, obìnrin tí fọ́mọ lọ́múmu, ala waladiha, tóun náà bá ń páyà fún ọmọ tí ń fún lọ́múmu, fi Ramadan, nínú oṣù Ramadan, qala Ibn Abbas sọ pé yuftirani, wọ́n fi àwẹ́lẹ̀, wa yut'imani makana kulli yawmin miskinan, wọ́n máa wá fi ọjọ́ kọ̀ọ̀kan fún wọn fún tálákà kan ló jẹ. Kí ni Ibn Abbas wá sọ? Ó sọ pé wala yaqdiyani sawma, kò sí àwẹ̀ kan tó fẹ́ san. Ṣóyé? Kò sí àwẹ̀ kan tó fẹ́ san. Ọ̀rọ̀ tó lálàáfíà ni. Ọ̀rọ̀ kejì látọ̀dọ̀ Ibn Abbas bákan náà, annahu kana ya'muru walidatan lahu hubla, a máa pa arábìnrin kan tí ń bẹ lọ́dọ̀ rẹ̀ tí ó lóyún, tó wà lóyún, an tuftira fi shahr Ramadan, ó gbọ́ láyé pé kó fà wẹ́lẹ̀. Qala wa qala, wọ́n sọ pé anti, ìyá arábìnrin tó wà lóyún báyìí, bí manzilatil kabir, ipò ẹni tó ti dàgbà, Tí kò tún lè gbàwẹ̀ mọ́, ikú ẹ ló wa, la yatikum siyam, tí ó lè gbàwẹ̀ mọ́, fa aftiri, fàwẹ́lẹ̀, wà á tì mí a kulla yawmi nisfu sa min hinta, wà á máa wá wá nisfu sa tá a sọ ìdí ẹ̀kún ọwọ́ báyìí méjì ni, wà á máa fi wá fún tálákà kan lóúnjẹ ní òjọ́ kọ̀ọ̀kan, wala qada, kò sí àwẹ̀ kan tó fẹ́ san mọ́. Ṣóye tá a bá rí ọ̀rọ̀ yìí báyìí tá a sọ, hadith ẹlẹ́kẹta kí sáré mu wá, òun náà ni pé Anábì sọ pé sallallahu alaihi wasallam, inna Allaha azza wa jal wada'a anil musafir shatr as-salah, pé Ọlọ́run bàbá Allah ó fi ìdajì ìrúnlẹ̀ fún ẹni tí ń dálẹ̀, yóò kí ayílà méjì, alásàrì méjì, yóò kí ìṣáì náà ní mélòó, ní méjì. Ṣé yóò wá san padà ní? Ṣé nígbà tí ó bá kó lájò yóò wá san àwọn méjì méjì tó kò ní san padà mọ́? Wọ́n ní Ọlọ́run bá fi ilẹ̀ fún. Bẹ́ẹ̀ náà bákan náà wàá ní musafir, ẹni tí bá ń dálẹ̀, walhamil, àtẹni tó wà lóyún, walmurdi, àtẹni tí fọmọ ọlọ́mù asọ́, Ọlọ́run fi àwẹ́lẹ̀ fún wọn. Ọlọ́run ṣe kí ni? Ọlọ́run fi àwẹ́lẹ̀ fún wọn. Ẹ̀rí wá wá pé ẹni tó wà nínú àjò kó ṣe kí ni? Kó dáwẹ̀ padà. Ṣé ẹ̀rí wá pé kí ẹni tó wà lóyún kó dáwẹ̀ padà ni? Kò sẹ́rì. Ẹ̀rí wá pé ẹni tí bá ń fún ọmọ lọ́yàn mú kó dáwẹ̀ padà ni? Kò sẹ́rì. Ẹ̀rí wá wá pé kó ṣe kí ni? Kó fàwẹ́lẹ̀, kó sì máa fi oúnjẹ kó fi máa dípò ọjọ́ kọ̀ọ̀kan tí bá ń dí. Èyí tó lálàáfíà nìyẹn. Èyí tó lálàáfíà nìyẹn. Látara bẹ́ẹ̀, táwọn náà ta bá sì kíyèsí láwa tí aláwọn ìyàwó lọ́dẹ̀dẹ̀, á rí i pé ìgbàlá yìí ńlá ní Islam ṣe fún wọn. Torí pé bóbìnrin ò bá máa fọmọ lọ́mú mu, yóò wà lóyún, ọ̀kan máa ń bá wọn náà ni wọ́n máa wá kímilé àwẹ̀ kọ́sọ́. Èèyàn ń bẹ nísìnyí tó yẹ pé bẹ́ẹ̀ bá kàbí Ramadan mẹ́ta níbẹ̀ lọ́wọ́ ẹ̀ tí ò ti gbà nínú àìmọ̀ ló wà. Ẹ̀yẹ ṣàlàyé fún kẹ́ rárá, nígbà tó bá ń dí àwẹ̀ ni máa fi oúnjẹ fi ṣe kíni, fi dì. Oúnjẹ náà tá a fẹ́ fi dì, o lè máa ṣe lójoojúmọ́. Ó bá sì wẹ̀, o lè pa ọjọ́ 10 pọ̀ kó ṣe, kàbí kó ṣe 39. Kì í ṣe pé kó mú tálákà kan tó bá mú lọ́jọ́ kan náà, kì í ṣe òun náà ni. Ẹ̀mí kọ́ ẹ̀rí, kì í ṣe pé tálákà kan tó bá mú náà ló máa fún lóúnjẹ títí Ramadan fi tán wọn rárá o. O lè múlẹ̀ ilé ni kò mẹ́lòmí lọ́la kásàárí pé òun fún tálákà kan lóúnjẹ ní ọjọ́ kọ̀ọ̀kan. Ẹ̀rí eléyìí tí Islam tó ṣe kíni, tó ṣe àlàyé ẹ̀ fún wa. Lẹ́yìn eléyìí báyìí, àwọn àlàyé náà sì tó kù fún wa nípa pé àwẹ̀ ó lérígun. Bákan náà, ó sì láwọn àwẹ̀ kan tá a ṣe ní èèwọ̀ fara wa tí àwọn kò gbọ́dọ̀ gbà. Àwọn àlàyé sì tún pọ̀ tí ó wà lérí ẹ̀ tá a ṣe fara wa, pẹ̀lú pé kí làwọn kan tí ó lẹ́tọ̀ọ́ tá a lè ṣe nínú àwẹ̀, kí làwọn kan tó bá wẹ̀ jẹ́, kí làwọn kan tí ó bá wẹ̀ jẹ́. Inshallah, tó bá di ọjọ́ Jímọ̀, ẹjá fi sọ́jọ́ Jímọ̀ bẹ́ẹ̀, torí pé dimanche kò wá sí. Donc inshallah, tó bá di ọjọ́ Jímọ̀ tí ń bọ̀, á tún máa tẹ̀síwájú lérí ẹ̀, kí ọba dẹ́dọ̀ ọba Allah kó fún alágbọ́ ìwọ̀nba yìí tá a sọ fara wa, kí ó sì kàwá kọ́ni tó máa gbọ́dọ̀ tó sì máa tẹ̀lé. Wa sallallahu ala nabina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in. Subhanaka Allahumma bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilaik. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Alhaji anakum Alhaji.